Pẹrẹu nísìnyí. Torí wọ́n ní tá a bá débi iṣẹ́, níṣe ni à ń ṣe é. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn, sorry, ẹ má bínú, àwọn òfin wa. Ó dàbí pé gbogbo wa tá a wà lórí ìkànnì lénìí, gbogbo wa pátápátá la mọ òfin Yorùbá Nation Global Directorate, which is ní abala ní abala bá bá ṣe ń ṣe àwọn ètò náà, a máa tún fi rán ara wa létí. Èyí tó ṣe pàtàkì jù ni wípé èmi Ọlátayọ̀ Ògìdìngbé lórúkọ mi, ní olóòtú ètò yìí lénìí, and àwọn tá a jọ máa máa ṣiṣẹ́, ẹ rí tí oníkálukú bá ti yọjú. Èyí tó ṣe pàtàkì ni pé kí a má gbóra wa lẹ́nu. Tí ẹnìkan bá sọ̀rọ̀, ká jẹ́ kó sọ̀rọ̀ tán, and pàtàkì jùlọ tí anybody bá ní ohun tó fẹ́ sọ, torí a kì í ṣe rédíò asọ̀rọ̀ mágbèsì ọ̀rọ̀ níbí. We believe in dialogue, not a monologue. But bá ṣe máa wá ṣe ló máa ń yàtọ̀. Tí ó bá ti di àsìkò tí a fẹ́ kí àwọn èèyàn béèrè lọ́wọ́ àwọn, á pè wọ́n pé kí wọ́n nawọ́ sókè. But in the interim, tí ẹnikẹ́ni bá ní ohunkóhun tó fẹ́ kí a mọ̀, ó fẹ́ sọ fún gbogbo ilé, ẹ lè fi sí orí ibi tí a ti ń type láti máa kọ sílẹ̀ fún àwọn èèyàn wa láti kà. Àti tó bá lè jẹ́ pé bóyá ẹ fẹ́ fún Yorùbá Nation Global Directorate ní ìmọ̀ràn àbí ẹ rí àkíyèsí kan tí ẹ fẹ́ pè wá sí, ẹ lè email wa. Àwọn tí ó ní nọ́mbà wa, wọ́n lè fi ṣọwọ́ sí wa directly. And yàtọ̀ fún yẹn, kò sí òfin kan tó ju ohun tí kọjá ohun tí ọmọlúàbí tó lè pamọ́ lọ lọ́dọ̀ wa níbí. Ó ṣe pàtàkì wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n change kíni wọn, ó ní àkọlé ètò tá a máa ṣe lénìí, the old new Nigerian national anthem. But kó tó tó àsìkò yẹn, ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá ká rántí ibi tá a wà, ibi tá a ti ń bọ̀ pẹ̀lú ibi tá a ń lọ, ká gbé orin orílẹ̀-èdè wa táwọn bàbá wa tán fi jogún fún wa, ká kọ́, ká rán ara wa létí ìmọ́lẹ̀ tá a jẹ́.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àwa ni ìmọ́lẹ̀ ògo gbogbo adúláwọ̀. Yorùbá ni ìran Yorùbá, ìran Yorùbá, ìran ọmọọba aládé, àwa ni. Ní àsìkò yìí, ẹ jẹ́ kí n pe olórí oko, aṣáájú ogun tí ò gbọ́dọ̀ gbẹ̀yìn, ọmọọba Adéọlá Atáyérọ Ọlámíjùlọ, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kí wọ́n wá fún wa ní ọ̀rọ̀ ìṣítí ká tún bá ètò náà síwájú. Princess, over to you.
Ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Greetings to our royal fathers, your excellencies, ministers, ladies and gentlemen.
I greet you on this occasion of our 117 town hall meeting. The occasion affords me with the privilege to address some salient issue in our clime. It is my well-considered opinion that the reversal of the Nigerian national anthem, Arise O Compatriots, to the Nigerian Independent National Anthem, Nigeria We Hail Thee, is no longer news to most Nigerians by now. With this understanding, here is our humble request to Nigerian President Bola Ahmed Tinubu and the Nigerian legislators. You have demonstrated that whatever was done can be undone. The Nigerian Independent Constitution was withdrawn in 1978 by the Nigerian Army, and a new constitution was imposed upon Nigeria by military decree of the same army. Mr. President, our humble request for you is to give Nigeria what will be considered the people's constitution with provision for a referendum and necessary plebiscites. It is my humble opinion that doing this will forever change governance in three tiers of the Nigerian government with direct positive impact of Nigerians. We trust you will use the power of your highly esteemed office to effect these changes. I end my speech by wishing our panelists today a happy deliberation, and I kindly ask that we all sit back and enjoy this meeting. I wish us a productive and a highly impactful deliberation. I am Princess Adeola Atayero Olamijulo for and on behalf of the Yoruba Nation Global Directorate. And to my Yoruba Nation compatriots, I say, Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Atayero Ọlámíjùlọ kò ní dalẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Over to you, sir. Ẹ ṣé gan.
Thank you very much. Ẹ ṣé gan, Princess. Èmi Ọlátáyọ̀ Ògèdèǹgbé Agbógungbòrò àti tì pọnpọnpọn lójú ogun àlébọ̀ rárá wájú. Ẹ jẹ́ kí n kíra mi lẹ́yìn. Mi ò ní dalẹ̀ Yorùbá o, mo dalẹ̀ tì. Like they say in Lagos pé ó bàjẹ́ tì. Èmi náà sọ pé ó dalẹ̀ tí o. Possible. Thank you very much, Princess. Ẹ jẹ́ ká wá kọ ká play montage wa ká fi lè ránra wa létí. Ẹ jọ̀ọ́, kí ni montage ó wà available lórí YouTube wa. Ẹ lè lọ síbẹ̀, monetize ẹ o. Ẹ lè fún àwọn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ kí a kàn máa dára ní ẹ̀kọ́ ni. Torí àsìkò tá a wà yìí, I believe pé àsìkò tá a gbọ́dọ̀ gbé àṣà ilẹ̀ Yorùbá, tá a gbọ́dọ̀ gbé lárugẹ rèé. Àsìkò tá a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn wa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá ní nǹkan ń ṣe ní ijù ẹ̀ wí létílé. Kò sí nǹkan tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá àti nínú jàǹgbara tá a lè sọ pé a ti kí ọwọ́ sí in the past going to 6 years. But ó dá wa lójú, nǹkan tó dá wa lójú bí àdá tó ṣe pàtàkì jù nísìnyí ni pé àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí, á láti ṣera wa ní òṣùṣù ọwọ̀. Pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ àti ọpẹ́ fún ohun tí Ìgbòho Òòṣà Àdìsá Adéyẹmọ Ọmọládìní tó ti ṣe. Ẹnìkan ṣoṣo ò lè dágbà Yorùbá land o. Igbó kan kì í, igi kan kì í dágbó ṣe. Wọ́n ní kò sí bó ṣe lè tó, tígi bá rorò, ó ní láti bá igbó gbé ni o. Ọmọ Yorùbá ló máa gba Yorùbá sílẹ̀, kì í ṣe ẹnìkan o. Àbí brother wa ní ìdẹni tó máa kún lẹ́yìn. Nígbà tá a ṣe Ìgbòho Òòṣà campaign, we connected with what he represented by saying Ìgbòho Òòṣà, Ìgbòho ni mí. Àsìkò tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ di Ìgbòho leléyìí, àgbájọwọ́ òun náà la fi ń sọ̀yà. Ẹ jẹ́ ká gbọ́ montage wa.
Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ò lè rìnrìn ọlọ́lá, kó rìn yan fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí ńlẹ̀ Yorùbá yẹ kó mọ tìfún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kùndélẹ̀, tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é mú yangàn tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfall, kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdànrè Hill nínú Odò ńkọ́, àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání náà ní nání ohun anílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́, kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà, ìṣe, ìtàn, ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá, tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú, ojúde rẹ̀ ò ní wú koríko. Àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí i. Wọ́n pín kò kàn mí, onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ Sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà, tàbí kó o darapọ̀ lórí Zoom. Fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀" ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí: yorubanationglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, tó nímọ̀, tó tó gbangba sùn lọ́yẹ́ lẹ́wọ̀n mọ́ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́, ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ Àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárí lẹ́yìn olórí. Ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde.
Ẹ ṣé gan. Wọ́n ní ẹni tó ní nǹkan ò dáa, òun náà máa ṣe níbẹ̀ o. Àtàrí àjànàkú ni nǹkan tó wà nílẹ̀, kì í ṣe ẹrù ọmọdé. Nítorí àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ twist, mo fi pé ó yẹ kí n sọ wípé tó bá jẹ́ iṣẹ́ kan ṣoṣo tí ẹlẹ́dàá yọ̀ǹda fún Ìgbòho Òòṣà Adéyẹmọ ní pé kó ṣí wa ní ọ̀gọ̀ pàkọ́, kó ṣí wa ní gbẹ́rẹ́ pàkọ́, that is awareness nǹkan tó ń ṣẹlẹ̀, bó ṣe ṣe ní gàngán. Tó bá jẹ́ nǹkan kan ṣoṣo tó ṣe nínú ìrìn àjò yìí rèé, ó ti tó gẹ́ abẹ́ẹ̀gẹ́. Tí Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́ láti ṣe sí, it is well and good, but this is the time for everybody to rise up. Ẹ compliment nǹkan tó ti ṣe fún wa. Ẹ jẹ́ ká compliment ẹ. Yorùbá ní gbogbo aṣọ kọ́ là ń sá sòrò, kì í ṣe gbogbo ọmọ ló yẹ kó máa wá bàbá. Wọ́n ti fi bá ṣe lè ṣe fún yín. Ẹ lè imagine tí irú Ìgbòho lóríṣiríṣi bá jáde báyẹn nílẹ̀ Yorùbá, you know what could have been done. Balógun Ọdẹ́rìnlọ kò dá jagun yẹn o. Ògèdèngbé Agbógungbòrò kò já jagun yẹn. Wọ́n ní àwọn èèyàn bíi Fábùnmi Òkè Mẹ̀sí, Fámákinwá Ẹ̀rìn Òkè. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ Látòòṣà lẹ máa máa gbọ́ gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà tó tún dìde. We need gbogbo ọmọ Yorùbá tó jákọni ká dìde lásìkò yìí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká jọ ṣe ẹ bá ṣe lè ṣẹ́gun nìyẹn. Bá a tún ṣe ń sọ̀rọ̀ yìí, tírélà pẹ̀lú luxurious buses náà fi ń kàwọn èèyàn wọlé tẹ́lẹ̀, boat, ọkọ̀ ojú omi náà fi ń kó wọn wọlé nísìnyìí. So ẹ má jẹ́ ká sùn o. Wọ́n ní Yorùbá jí má sùn. Ẹ jẹ́ kí n pe brother wa kan wá fi ìròyìn lérèfé, Mr. Kọ́ládé Thomas, kan wá fi tó wa létí.
Thank you very much, Barrister Ogedegbe Ẹ ṣé gan ni. Name is Kolade Thomas. You are welcome to Yoruba Nation Global Directorate Weekly Update, which is 178th program meeting, in short. The Nigerian House of Representatives, OHR, has denied it authored the document purporting to be a bill to restructure Nigeria. The bill, which states that the National Assembly was posed to restructure Nigeria through a referendum, has been rejected and denied by the HOR, Nigerian House of Representatives. The bill, which states that the National Assembly was supposed to restructure Nigeria through a referendum, has been rejected and denied by HOR. It remains to be seen That steps the National Assembly will take to restructure Nigeria. The bill, which has a lot of sections of Nigeria, has been hailing to be a game changer if adopted, and it will make way for regionalism and autonomy, which has been discovered to be a ruse. This has cast doubt on the commitment of the National Assembly as to its intentions on restructuring Nigeria. Again, the changing of the national anthem to the one abandoned in 1978 by the military has also met with mixed feelings. Most Nigerians believe that the Nigerians, including the politicians, need to change their character and attitude rather than the wordings of the national anthem. Others see the change as a mere distraction which has not improved the living condition of Nigerians. Therefore, it is our considered opinion that the changing of the national anthem is not a problem. Rather, it is the changing of factors that deny Nigerians their basic living item on their table. We call on the federal government to ensure that the staple and subsidized food items are provided for the people to make their lives better. I am Kola Thomas. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Thank you. That is the end of the news.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ, àwa làgbà.
Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ odù tó dá ìwà, ẹ fura o. Ìfura lóògùn àgbà. Pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́. Ọmọ Yorùbá, ikú tó mọ̀ ń pọ́njú gbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sọ́ tẹ̀sọ́, ẹ dìde tọlógun tọlógun, ẹ jí gìrì. Ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà. Ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa, ká dira wa lámùrè. Ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdún òkú ẹ̀gúnyán jẹun. Bẹ́ẹ̀ wákùwà àwọn tó bá sọnù, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú títí tí mẹ́kún sùn. Igi gogoro má sì gún mi lójú, àtòkèrè láti wò ó. Ọmọ Oòduà, olè òní jà wá, bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o. Kẹkùnlé ó gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí, nínú ewu nílùú wà o. Gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o, ọmọ Yorùbá, omi gbọ́nà ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké. Ẹjẹ́ jígìrì ká wá wọ̀rọ̀ kọ̀fí sàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà.
Gbogbo ọmọ odù tó dá ìwà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò mọ̀ bóyá bàbá wa Apostle Raphael Adébáyọ̀ wọ́n wà ní ìjókòó. Apostle Raphael, tí Apostle ò bá sí ní ìjókòó, ẹ jẹ́ kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé our accountant, our brother Thomas Kọ́ládé, kí wọ́n bá wa ṣe ètò ìṣúná owó. Thank you.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. Ẹ kú ìjókòó. Ẹ kú àsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà. Ọlọ́run á máa pèsè fún yín o. Nǹkan tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí ni ọ̀rọ̀ owó tó jẹ́ kókó nǹkan tá a fi ń ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń rí. Tí ò bá sówó ni àwòrán tá a tàn yìí, a lè tán kínní bá ṣe ń bá yín sọ̀rọ̀ láti Ibi tá a ti ń bá yín sọ̀rọ̀ kò ní ṣeé ṣe fún wa. Tó bá ṣe sí ẹ̀yin, àwa gan ò sí. Tí ò bá dẹ̀ sí people, tó bá sí àwọn èèyàn bíi tiyín, kò sí nǹkan tá a lè ṣe, torí ẹ̀yin lẹ ń ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, bó jẹ́ tọ́rọ́ ni, báwọn Yorùbá ṣe ń sọ, bó jẹ́ pọ́n nǹkan ni, bó jẹ́ $1 ni, bó jẹ́ €1 ni, gbogbo ibi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́, ẹ máa fi owó ránṣẹ́ sí wa o. Mo ṣàlè ní Amẹ́ríkà àti Europe àtàwọn tó bá wà ní Nàìjíríà náà, a ní náírà, ẹ lè pe secretariat láti béèrè tẹ́ bá nídìí náírà account wa. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ nítorí iṣẹ́ sì pọ̀ tá a máa ṣe, torí àti ìgbà Yorùbá Nation bọ̀, lágbára Ọlọ́run a máa débẹ̀. Iṣẹ́ sì pọ̀ tá a máa ṣe o láti lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe, bọ̀ a nídìí owó because owó tá a ní kò ká ìlú. Wọ́n ní awọ ò ká ìlú. Owó tá a ní kò lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe pọ̀ gan. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Wọ́n máa tẹ́ bá nídìí account àbí tẹ́ bá nídìí ibi tẹ́ máa fi owó sí, ó máa wà lórí àwòrán. Secretariat á gbé sórí àwòrán, wọ́n á sọ fún yín ibi tẹ́ máa fowó sí, PayPal, gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. A nídìí owó láti máa fi ṣe àwọn iṣẹ́ tá à ń ṣe àti láti máa fi máa mú ìròyìn báyìí wá fún yín, because Zoom tá à ń ṣe kò ń ṣe ọ̀fẹ́, a dẹ̀ máa sanwó ẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ sẹ́yìn, a lè ṣe Zoom yìí because owó tẹ̀ ń dá la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Gbogbo ẹ̀ ní a dẹ̀ ní bá ṣe ń ná tá a kọ́ sínú ìwé fún yín pé báyìí la ṣe ná ilé, báyìí la ṣe ná ilé, eléyìí ló kù nsìn. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. A mọ̀ pé nǹkan le díẹ̀, but Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣeun. Gbogbo wa gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Thank you. Àwa ń kówó jẹ́ ń bí o. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, Mr. Kọ́ládé. God bless you, sir. Thank you. Yorùbá ní ogún ọmọdé kì í ṣeré fógún ọdún. Ó dàbí pé òwe yẹn, àwọn èèyàn ti tú sí oríṣiríṣi ọ̀nà, because a bá wo orí ìkànnì ilé yìí, á rí gbogbo wa tá a ti jọ ń ṣeré for the past couple of years, tá a dẹ̀ wà ní ìpínlẹ̀ oríṣiríṣi làwà. Àwọn tó wà down under, Australia, America, Canada, Nigeria, United Kingdom. Ẹ ṣe rí pé even though àwọn bàbá àti màmá wà níbí ni, gbogbo wa a jọ ń ṣeré pọ̀. Nǹkan tó make it possible nǹkan tí Mr. Kọ́ládé ti sọ yẹn, owó tó jẹ́ àgúnmu òwò. Ó ní tóun ò bá sí nílé, kí ẹ má dábàá lẹ́yìn òun. Wọ́n lè ní òkè báyìí ní ọwọ́ àfúnni gbé place àdáṣe ní ìhun mọ́ ìgbà kí wọ́n mọ́. Òun la ṣe gbé wá sọ́dọ̀ yín, ẹ bá wa dá sí o. Ọ̀rọ̀ ilé bàbá wa ni. A dẹ̀ tí gba Yorùbá Nation wọ́n ṣe sọ yẹn o, kì í ṣe jàgídíjàgan la máa fi gbà. Á ní bá secretariat jà, a ní fọ́ wọn lẹ́sẹ̀, a ní pa àwọn ọmọ bàbá wa nítorí a fẹ́ gborílẹ̀-èdè, a ní ṣe yẹn. This is one of the anomalies that we found in Nigeria that we will not repeat in Yoruba land. A person is going to swear to protect life and properties. Bó believe bó dìgbà tó ń bá pa ọmọ ìyá òun àbó òun bá jólé ẹ̀ kóun tó lè débẹ̀. So tiwa ò rí báyẹn o. I will want to do what is right. Kí conscience wa ká lè sùn lálẹ́, ká dẹ̀ lè jẹ́ àwọn tó máa wò pé àwòkọ́ṣe indeed làwọn eléyìí. Tó bá a ṣe máa rìn nìyẹn. Wọ́n ní eré orí igi àṣekù ọmọ ẹdun ni àwọn kan ti ṣe, a dẹ̀ rí bọ́n ṣe ṣe. Ìlànà yẹn náà làwọn náà fẹ́ tò ká tọ̀ kí Elédùmarè kó fún wa ṣe. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n pe àwọn tí wọ́n máa bá wa ṣe àpérò lẹ́yìn. A ní oore ọ̀fẹ́ wípé màmá wa Sandra Popoola, wọ́n she's away, she won't be with us today, and so many others are away also. But thank God pé àgbà ọ̀tán lórílẹ̀ ilé wa. Wọ́n ní ká wo èrò lẹ́yìn, ká wo èrò lẹ́yìn wa ni. We thank God pé a ní àwọn èèyàn, àwọn tí wọ́n lọ fọ́lidé, Sister Tinu, Dr. Yefule àti gbogbo wọn. Àgbàládùra àwọn bàbá àti màmá Òjìlọ́lá, gbogbo wọn tí wọ́n sí pẹ̀lú wa lẹ́yìn tó máa wo fídíò later, kí àánú Ọlọ́run kó wà pẹ̀lú wọn, ojúrere Ọlọ́run kó wà pẹ̀lú wọn, kí Ọlọ́run kó dáàbò bò, kó jẹ́ kán padà wá bá wa ní ayọ̀ àti àlàáfíà. One of my uncles in time past told me pé Hausa àbí àwọn Fúlàní wọn like Yorùbá, torí wọ́n ní tí wọ́n bá wọbì kan, tí Yorùbá bá wọbì kan, Yorùbá ní báwo ní báwo ní báwo ní lédè Haúsá means pé Kò séèyàn bí yìí, kí lẹ̀ ń ṣe ń bì? Ọ̀tọ̀ lẹ́nìkan tó mì ní Yorùbá land. Báwo ni ó yàtọ̀ fún báwo ni tó lé ní oore ọ̀fẹ́ ni wípé màmá wa ṣì wà gidigba. I speak of no other person than my beloved sister, ìyàwó Ìjẹ̀bú, tí wọ́n tún fún wọn ní oyè, tí wọ́n fi ewé àkókò já oyè fún wọn níbi pé ìyálòde, Sister Yẹmisí Fádáhùnsí Ògúnlànà, tí máa ń pè ní mẹ́ta lọ́kan. Wọ́n á bá wa síwájú ogun lẹ́yìn. Sister Yẹmisí, please, thank you very much. Mo ti rí yín nísìn, mo fẹ́ spotlight yín. Thank you. Welcome. Ẹ máa wo sister mi, ìyàwó Ìjẹ̀bú, fìlà gèlè orí yín bad. Kí ló dé, sister? Mo ní gèlè orí yín bad o. Ẹ abẹ́rẹ́ nǹkan báyìí, àwọn bàbá ọkọ yín sanwó Inú mi dùn, ànígbà yín lọ́wọ́ wọn.
Tó ń bọ̀ ọmọ. Gèlè yẹn, olówó faramọ́ lówó ni.
Abẹ́rẹ́ káwọn òtòṣì máa ṣọ̀rẹ́ òtòṣì, àbí àwọn Dr. Ifúlẹ̀ ọlá Ìjẹ̀bú hàn lára yín, inú mi dùn. Thank God.
Ọlájẹ̀bù indeed.
Ọlá Ìjẹ̀bú hàn.
Okay o.
Àbí it is well. Welcome to the podium.
Thank you, sir.
Yeah, thank you, sister. Ẹ jẹ́ kí n pe bàbá wa, Barrister Alabi. Barrister Alabi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa, kí lorúkọ ẹ̀? Ẹ bá wa release kìíní yín, sir. Thank you very much. God bless you, sir. Yeah, thank you. And Prince Adeeko, wọ́n máa join wa. He did mention that he may be late, but àwọn máa join wa. Wọ́n ní kí a máa bètò lọ. Tán bá dé, wọ́n á signal pé wọ́n ti wọ ilé. So ẹ jẹ́ kí bàbá wa kan settle down, ká wá kí iná kójú sórí pápá o, ká bẹ̀rẹ̀ kínní. Brother wa Àmọ̀tẹ́kùn náà, mi ò tí gbúrò wọn, but a mọ̀ pé kínní ìbá ṣe sọ láti bẹ̀rẹ̀ pé marathon ni, cross country ni, eléyìí kì í ṣe sprint. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ojú ò fẹ́rù ẹ̀kọ́, a máa rí pé one or two people may not be here. Kò ń ṣe ìjà, directorate ò dẹ̀ dàrú. We've kept to the word of our director that a bá ti pé 10, àwọn máa ṣiṣẹ́ lọ ni. Many people are doing many things they haven't been able to do when the struggle was intensive. Until táwọn kan tó decide pé wọ́n gbà, wọ́n fi ìrẹ̀wẹ̀sì fẹ́ bá àwọn kan pọ̀, ojú gbogbo wa ti wálẹ̀ sí àti rí pé àti ìgbà kankan iṣẹ́ ń lọ, iṣẹ́ kankan lọ, àti tí scratch ẹ̀ lórí owó náà sì fi kó jọ. So owó náà fi kó jẹ. Sorry, mummy, thank you. Bàbá ṣe ti jókòó. Hello, barrister. Kí ni yẹn ṣe ló do ó dorí yín kó lórí? Ok, mo ti rí yín sìn yìí. Thank you, sir. Thank you. Ìbéèrè àkọ́kọ́, ó máa lọ sí ọ̀dọ̀ yín. And let me try and be as sharp as I could be a sharp shooter. Could the change of the Nigerian national anthem be an admission by the elite ruling class of the failure of the Nigerian state? Could the change since 1970, 1976, we're in 2004, 2024, could that be a subtle admission that Nigerian nation has failed? Over to you, sir. Can you free, sir? Ẹ má bínú, kí ni ẹ? Ó dà yín pé ilé ni bàbá wà. Sister Yẹmisí, kí ẹ jẹ́ kí bàbá tó wá sọ contribution wọn, ẹ lè unmute ara yín, bóyá kẹ́ dáhùn ìbéèrè yẹn. Ẹ unmute ara yín, sister.
Ẹ má bínú, ariwo pọ̀ gan bí tí mo wà, mi ò gbọ́ yín rárá.
Ok, màá repeat ara mi. Ṣé ń gbọ́ mi sìn?
Yóò, ẹ má sọ̀rọ̀ lọ́sìn, mò ń gbọ́.
Mo ní bí wọ́n ṣe change constitution The Nigerian, sorry, the Nigerian national anthem. Could it be an admission, a very subtle admission that Nigeria has failed as a nation?
Yes, 100%. Nigeria, they know that they have already failed. To be honest, Nigeria has gone. There's nothing like Nigeria. There's no way they can patch it and make it as it used to be. We've been fighting this for a long, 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 long time. And Yorùbá máa ń pa òwe pé gbà á lọ́tún gbà á lósì, tójú ò bá fọ́, bìnàbìnà ló máa máa wò. They've done a lot of evil, the politicians, the leaders, so-called leaders. They've done a lot of evil to Nigeria, and the few people that believe in Nigeria, they're very few. And I said they're very few because they are the politicians that believe in it because of the money they were embezzling and eating. Average Nigeria, doesn't matter or in the West, in the East, or in the North, they don't believe in Yoruba in Nigeria anymore. I was listening to Oriyomi, the one in Ibadan, this morning, about what he was saying, that we need to do few things before we can get into Yoruba, or that if you want to go on our own or Igbo want to go on their own. I could remember a few years ago, this man was campaigning for a politician. Not quite, he didn't even mention which one he belongs to, APC, PDP, or Labour. But now, the song that he's singing now, from the tone of his song, you will understand that he doesn't believe in Nigeria anymore. So I don't think if they're not eating there or they're giving them a breadcrumbs and calling themselves a politician, to be honest, nobody, 95% of people that are in Nigeria now, both home and abroad, they don't believe in Nigeria anymore. Thank you.
Ẹ ṣé gan. Thank you very much. Mi ò mọ̀ pé, sorry. Ẹ má bínú.
How am I not hearing this audio?
Ó rà yín pé wọn ò tíì dé. Mr. Barrister Talabi, are you back in? Wọn ò tíì dé. Akin, are you available? Akin Akinshola.
Yeah.
Can I have you? Should I have you?
Yeah, sorry, mo ṣe ń mo ṣe ń join ni.
Okay.
Yeah, mi ò tí mọ̀ kí ni tó.
I would repeat the question.
Yeah.
Okay. Oh, bless you. Thank you. Would you think the, what do you call it? The change in the national anthem is a subtle admission that the Nigerian state has failed?
Yeah.
Please.
Yeah.
And enlighten us.
Yeah, actually, yeah. I think they quite believed that nothing seems to be working and so many things has changed. So, and before we've been crying about this 1999 constitution that it has to be abolished. So I think gradually they are seeing the light that, yeah, there's nothing they can do. As our sister have just said, that there's nothing they can do, which they have realized as well. But just accepting and do the right thing is what is left for them. And I believe that it's just like it's a way gradually.
Bí bàbá wa ṣe ṣe àdúrà lẹ́ẹ̀kan, má ṣe ìpéjọ wa.
Okay.
Sorry, there's an interference there.
Yeah. Akin, later. I'm
Okay.
Yes, sorry. That was me. Ẹ má bínú pé mi mo distract yín.
That's fine.
Okay, go ahead.
Yeah. So I think they are coming into reality now that, yeah, actually there's a failure in every aspect, and to start with, I think is the first thing which they think they have to do. But something is very clear that they know that things are not working the way it ought to work. There's a lot of things that needs to be changing. And I believe after the changing of the national anthem, what is the next? The Constitution, the 1999 Constitution.
Thank you. We'll come to that. We shall come
that one has to be brought to that one aspect. Okay. So I believe.
Yeah, thank you very Thank you so much, my brother Akin.
All right.
It's a face you don't often see at the directorate, but it was there from day one, from the embryonic state. But because it's somebody we can call a workaholic and Ajala travel, so we don't often see him. But he's been with us for God knows how long. Actually, before you go, I'm going to put another question to you, which I believe you were touching the question, but let me say this.
Okay.
What is wrong with holistic change? Holistic change. And could the change of the constitution be a preamble to what is to come? The constitution, could it be, I mean, you just mentioned that. Could the holistic, the change that we just experienced, could it be a preamble to what is to come? That is a reversal to the independent constitution and true federalism. Over to you, Akin.
Yeah, thank you, sir. Yeah, I truly believe that, yeah, that is just the beginning of the changing, because it has to start from somewhere. So I believe we are heading towards, or they are heading towards the touching of the Constitution as well, because the Constitution 1999 is just like a fake, and there's nothing that can be built upon a fake foundation. So I want to believe that, yeah, it's like they are heading to hit the nail at the head where it needs to be heated. So I think that we are heading towards that side now. So we just have to keep going and pinching them, because it's like they are really feeling the pinching. That is why they divert first into where they are, the item. Then now they're going back towards the 1999 Constitution, which I believe that they are heading towards changing of that, which is going to bring a turnaround to our expectation as well, what we are expecting. Thank you.
Okay, thank you. Thank you, Sister Yemisi. Over to you.
Yorùbá said, a ṣẹ̀ṣẹ̀ ń mú ẹyẹ bọ̀ lápò. The way they're doing things, Yorùbá tún máa sọ pé ọ̀bọ ló máa parẹ́. A ò ní pọ̀ bọ̀ ọ̀bọ láparẹ́. Ẹ jẹ́ ká máa wò ó, ká máa fíìmù ni wọ́n gbé fíìmù, wọ́n gbé fídíò sí. Ẹ jẹ́ kí gbogbo wa máa watch DVD yẹn. Because iná lélẹ̀ adìyẹ ló máa yá gbẹ̀yìn gbẹ̀yìn. Ṣọ́ọ̀ṣì ó ń gé wọn ni, ó sì rìn wọn ni, kò tí ì gé wọn jẹ. The way things are at the moment, when you look at it, I don't want to say something on the here now, but I know what I mean for what I said. Ìkan lára wa kọrin pé olóògbọ́n, ọgbọ́n ọgbọ́n ọlọ́gbọ́n, ọgbọ́n àgbọ́njù ó máa ń fọlọ́gbọ́n lára.
Àṣàkẹ́. Àṣàkẹ́.
Fúlàní ẹ Àṣàkẹ́, Fúlàní rò pé àwọn ọgbọ́n. Ọgbọ́n wọn yẹn ó máa tì wọ́n sí kòtò last last ni. Because àwọn Yorùbá máa sọ fún wọn pé ọgbọ́n tó gbọ́n yẹn, ọgbọ́n ìjàpá náà gbọ́n wọn, ọgbọ́n ti yán níbo.
Ọ̀rọ̀ yẹn is like ọ̀rọ̀, ẹ má bínú, ó dà pé òyìnbó lẹ fẹ́ sọ lé níbẹ̀ tẹ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sìn mi, ẹ mọ̀ pé mi ò lọ school, so ẹ yẹ kí n fi sọ Yorùbá tí mo mọ̀ ń pẹ̀. Mi ò lọ school, mi ẹ mọ̀ pé mi gbọ́nà school kọjá. Ṣé rí tá bá ti ń bá ọmọ kékeré sọ̀rọ̀, á dàbí Ọlọ́run tó dá wa ni, ó dàbí Ọlọ́run tó dá wa. Ṣùgbọ́n Ọlọ́run ni bàbá gbogbo wa. Ó máa máa bá wa sọ̀rọ̀ yìí pé má ṣe lè má ṣe tàn á máa máa járí mọ́nú ẹ má ṣe má ṣe ń gò báyọ̀. Ọlọ́run á dẹ̀ fọwọ́ lẹ́rọ, á máa wò ńgbà ẹ bá já sí kòtò ẹ náà, ẹ máa sunkún Ọlọ́run o. Òun ni ọ̀rọ̀ àwọn politicians wa. Ẹ jẹ́ ká máa wò wọ́n níran, but I know, either wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, Yorùbá nation will come to stay. So wọ́n ṣe constitution wọn o, wọ́n láwọn ò fẹ́ ṣe o, tó bá yá, they will come back.
Mo ti ní kẹ́ máa wo bẹ̀yìn dáadáa, mo ti sọ bẹ́ẹ̀.
Àwọn tí mo kàn fi sorry fún ni àwọn òpònú politicians wa tán fún wọn ní bread crumbs. Wọ́n máa fún wọn ní ọ̀kadà, wọ́n á fi gba helicopter lọ́wọ́ wọn. Now everyone mọ̀ selfishness tó ń pa wọ́n kò jẹ́ kí wọ́n fẹ́ sọ nǹkan tó wà nílẹ̀, but ẹ má worry, ẹ jẹ́ ká wọ́n ní ẹni tó bá dúró, ẹ jẹ́ á dúró dáadáa. Ẹ kí gbogbo wa dúró dáadáa because gbogbo ẹ máa tó jájó everybody lójú. Ṣé mo pé bíi 2-3 years ago, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò ṣẹlẹ̀ náà, because à ń pọ́n wọn lé gbogbo ìgbà yẹn, a fẹ́ lọ, a fẹ́ lọ, kíní kankan, gbogbo wa fọwọ́ lẹ́rán sí, à ń wò wọ́n. Àwọn fúnra ara wọn, ọ̀bọ ni wọ́n, àwọn náà máa para wọn. So èmi believe wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn is coming to favour us, either they want it or they don't want it. So ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ kí àwa tá a fi pé a lè ṣe, tá à ń try pé kí gbogbo ẹ̀ kó wà dáadáa. The only problem pẹ̀lú àwọn people wa ni pé wọ́n rò pé ọjọ́ kan ṣoṣo ni wọ́n dá Rome sílẹ̀. Rome was not built in a day. We cannot take Yorùbá nation within the 4, 3, 4 years tí a bẹ̀rẹ̀ sí ní pariwo. Ọdún àwọn kan ti ń pariwo tipẹ́tipẹ́tipẹ́. So pé ọ̀rọ̀ constitution or no constitution tí wọ́n ní wọ́n sign ẹ̀, they can't sign that, but wọ́n lè sign bíi 70 million láti kán lọ sọ̀kò sí àṣetánì. Àṣetá àwọn gọ́gọ́gọ́ làṣetánì tó yẹ kán sọ̀kò fún. Àwọn aláwọn lọ Mẹ́kà, wọ́n fẹ́ lọ sọ̀kò fún àṣetánì. Ẹ má ẹ kí ló ti ẹ kí ló máa tó sọ pé ó máa tó tọ̀nù. Àṣetánì tó lọ bá ní Mẹ́kà yẹn sì máa sọ̀kò pa gbogbo wọn. So ẹ jẹ́ ká máa béèrè àníyàn lọ.
Thank you. Thank you so much. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ padà sórí ètò yìí. Mo rí wípé ó dàbí pé bóyá àyájọ́ náà sọ sí airwave Nàìjíríà tí ò jẹ́ kí gbogbo nǹkan máa smooth bẹ́ẹ̀. But màá béèrè ìbéèrè àti ìbéèrè àkọ́kọ́ yẹn tẹ́ ẹ gbọ́ yẹn, tẹ́ ẹ sì rántí ẹ̀ sà, àbẹ́fẹ́ kí n repeat ẹ̀. Ìbéèrè yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ repeat ẹ̀, mi ò gbọ́ dáadáa.
Okay, I will repeat the first and the second question. So ẹ lè kó méjèèjì pọ̀. The first one says, could the change of the Nigerian national anthem be an admission by the elite ruling class of the failure of the Nigerian state? That is, was the change a subtle admission that, look, this country has failed? That's the first question. Then the second is, what is wrong with holistic change? Could this be a preamble to what is to come? That is, a reversal of the independent constitution and true federalism. Those are the two questions, sir.
Yeah, ẹ ṣeun.
Thank you.
The first question, I don't think that one has anything to do, whether you change it or you go back to, you cancel it or whatever means you are doing. It doesn't change anything. So I don't think that one will have any effect, whether we are singing the Nigerian We Hail Thee or we are chorusing the new one. I don't think that one has any effect at all. It's only that we need to change our behaviors.
That's number one. And it's a failure, to answer your question properly, it's a failure going back to that one, thinking that we Nigeria will hail the we solve problem. It doesn't solve anything at all. And the second one, which is the going to true federalism. When I heard it, when I saw it, I read it, I even printed it, that I went through it line by line. In my mind, I was thinking that whoever done this is very good. If this one can be true. Pé tó bá jẹ́ òótọ́ ni eléyìí, ìbá dáa, that's the right step in the right direction. Ṣùgbọ́n I don't think, ìgbà yẹn mo wá ń doubt lọ́kàn mi pé, can this be true? Because àwọn kan ò ní jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀. Àwọn tí wọ́n rí jẹ ní màdàrú, àwọn tó jẹ́ pé bí Nàìjíríà ò ṣe dáa yìí ló tẹ́ wọn lọ́rùn. Àwọn tó jẹ́ pé wọ́n máa mú wọn sìn lọ́dọọdún nígbà ní 4 4 years láti máa wọ ilẹ̀, láti máa wọlé, kán lè máa pín ohun tó wù wọ́n, kán lè máa ṣe bó ṣe wù wọ́n. Wọn ò ní lè ṣe é torí pé wọn ò fẹ́ kí South àbí ibì kan kó develop ju ibì kan lọ. Wọ́n ń fẹ́ kí gbogbo ẹ̀ kó dọ́gba bí rice. So I don't think that one will do anything if they all, I mean, if they all agree, it's going to be very good. But to find a passing resolution on this will be very, very difficult. Because I know that is why they allocated some numbers to themselves. Tí gbogbo North bá parapọ̀, tó ní pé kò benefit wọn, tó bá vote against it, kò sí ní tá a lè ṣe. I don't think any, the masses will have their say. So ibẹ̀ yẹn ni ẹ̀rù ti ń bà mí. But tí mo wá ń gbọ́ nínú news tá a sọ ń sìn pé it's not right, that it's just propaganda somewhere. So ìgbà tí mo lè rí sọ sí ìyẹn nìyẹn sí.
Thank you very much, sir. Ẹ ṣé gan. The third question. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ Sister Yemisi. The third question is, is it not strange that Nigerian legislators can pass a bill to law within a twinkle of an eye? What do you think informed the decision by the present Nigerian government? Kíákíá, òfin yẹn fast, ká tó pe Jack Robinson, a bill became law. What do you think could be behind the rationale? Sister Yemisi.
Mi ò fi bẹ́ẹ̀ gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ má bínú, ẹ tún repeat ẹ̀.
Okay.
Mi ò mọ bills tẹ́ sọ pé pass, mi ò yẹn nìkan mo mọ̀.
No, Òfin tí wọ́n ṣe tí Tinubu tó assent sí, tó pé wọ́n fi revert to the old national anthem. Within short period, it was so fast, wọ́n fi ṣe kíákíá. So wọ́n lè sáré ṣòfin báyẹn. Kí lẹ rò pé kí ló ń jó wọn lára, kí ló ń gbé wọn nínú tí wọ́n fi sáré tètè ṣe kíákíá?
Ah. To be honest, I don't really understand why that to start with, that's a very useless thing to do. What has that got to do with what is happening in Nigeria at the moment? People are dying, people are crying for food. No electricity, no road, nothing is changing. The dollar and pound is going up, up and up and down like yo-yo. Everything, there is nothing to write home about. And you thought telling us to go back to Nigeria we aid you. Yeah, they should be aiding them in rubbish already. There's nothing to aid them for. So I don't know the reason why he did that. Maybe they've put a twine on his neck in the north. Torí tí Sardauna of Sokoto bá sín, òtútù máa mú gbogbo wọn ni. Probably behind the rubbish. Because the reason why he quickly, okay now, the House cannot sign the bill to give us a referendum, but they can do that within a week and pass the bill for useless national items. I don't even want to know the national item. I'm Yoruba, I know Yoruba national item. So whatever they want to change it to, they can change it to Nigeria will die. I don't care. It's not my business. And the reason why they do that, I'm not going to be finding out because I don't know and I don't care. I'm sorry.
That's fine. Ẹ ṣé gan. Thanks, sister. Aki, what's your opinion on that?
Well, bí Sister Yemisi ṣe sọ pé that is that the necessary things to do at this moment? No, it's not. Because in tó bá yẹ, I mean, what's supposed to be done is kini what are the people feeling? What are the nation crying about? Nobody is even to go talking about what they said they are doing. I mean, national item or no, nobody's crying or saying anything about that one. It is about the situation, how people are living in the country at the moment. That is what should be their problem now. That how are we going to alleviate this suffering that people are going through? How can the common people in the land have the means to eat their three, even two? Some people are not even eating two square meal a day. So that's what they have started or they're doing. It has nothing to do with the community. It has nothing to do with the citizens. So it's just useless thing that they are engaging. Whether there's something behind it, but it profits nobody. It profits nobody at all. So I don't see any reason for that one at this period. It is how the people are going to live and enjoy whatever they can enjoy. Even two square meal, as I've said, it's not promising to some homes. They don't know what they are going to eat in the morning or what they are going to eat in the afternoon. Everybody just go around. So I think the National Assembly, all our politicians, they are greedy people because things are coming to them, but they are so greedy, so selfish. It's just unbelievable. So we don't know. That is not what they should be doing. It is profitable not to the citizen of the nation. So it's useless. Thank you.
Thank you. Thank you. Ẹ ti wọnú ìbéèrè tó ṣe kejì. Ẹ ti wọnú ìbéèrè tó ṣe kejì. But orin èèyàn méjì nínú àwọn ológo nílẹ̀ Yorùbá ó wá sí ọkàn mi. Orin Olúfẹlá Ransome Kuti, and everybody knew, we're all aware of what Fela stood for. Kolo mentality tó kọ Kolo mentality. Mo kàn fẹ́ kí n kàn fi lè síta kí a tó lè mọ̀. Lẹ́ bàbá wa Ebenezer Obey, wọ́n kọrin kan, wọ́n ní afárá tó dára jù, òyìnbó ló bá wa ṣe. Ohun tó ṣe nílẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn, àfi ká rí tàwọn òyìnbó. Ọ̀tẹ̀ rí kí sípẹ́ lábòsí lóyún èèyàn dúdú lẹ́nu. Bí bàbá ṣe kọ́ nìyẹn. Now, what we are saying is that one feet forward, six backward. Wípé a lọ́pọlọ, we are not even ready to govern ourselves. We've sent our compatriots to Oxford, Harvard, Cambridge, all the higher institutions of learning all over the world. A padà wá, a compose orin fúnra wa, even bó tẹ̀ jẹ́ àwọn ọmọ wa nínú ológun ni, bò kò dáa náà. A tún padà síbi tá a wà ní independent. Àwọn ọmọ tó ń bí ìgbà yẹn ti di grandparent. Nǹkan tá à ń sọ ni pé ǹjẹ́ kò kúkú better ká wá recolonize wa torí àmọ́ ṣe? That's what I think the reversal represent. Pé àmọ́ ṣe o, ẹ wá bá wa ṣe o, ibi tẹ́ fi wá sílẹ̀ sí, ibẹ̀ la tún padà sí o. And they are not lying. Gbogbo àwọn industry tó wà Nàìjíríà tó invest ń bọ̀ náà wà lẹ́nìí, wọ́n ti lọ. Gbogbo nǹkan tá a ṣe, wọ́n ti bàjẹ́. But to move forward, question tá a fẹ́ béèrè next nísìnyí, bàbá wa Tàlàbí, àwọn ọmọ Yorùbá wọ́n ń béèrè. Number four, many Nigerians are asking questions, including how the reversal to the independent constitution will put food on the table of poor citizens. Akin sọ pé ẹlòmíì ò lè rojú oúnjẹ jẹ́ méjì. Ìgbà kan náà sọ Formula 101. Ẹlòmíì ò róúnjẹ ọjọ́ kan péré jẹ. Bàbá, kí ni eléyìí máa translate sí ìdàgbàsókè fún ìlú àti oúnjẹ lórí tébùlù àwọn ọmọ wa tó ń pariwo lẹ́jọ́ mẹ́ta pé ebi ń pa wọ́n o?
Ẹ ṣe púpọ̀, olóòtú.
Hello?
Hello, sir.
Ṣé line ti wà? Okay.
Ó wà okay, sir. Yes, sir.
Aha. Ẹ ṣeun púpọ̀. N tẹ̀mí rí sí pé ó ń ṣẹlẹ̀ ni wípé ìgbà tá a ti vote àwọn low mentality people sí bí ilé aṣòfin tó jẹ́ pé olè jẹgúdújẹrá ni wọ́n, ohun tó ń dẹ̀ wá lọ bẹ̀ kì í ṣe ohun tí wọ́n lè ṣe. It's just they are just there to allocate things to themselves, to enrich themselves, in one word. So gbogbo òfin tí wọn ò tó yẹ kó benefit aráàlú, kó yẹ kó gbóúnjẹ sórí tébù aráàlú, tó yẹ káwọn ènìyàn máa yọ̀, kó máa sọ pé yes, a níjọba dáadáa, wọn ò lè ṣe é torí pé èrò inú wọn ò lọ bẹ̀. Èrò inú wọn ni wípé ìbá díẹ̀ tó ìkù lórílẹ̀‐èdè yìí, kán pín mọ́ra wọn lọ́wọ́. Tó bá ṣeé ṣe gan, kán tún yáwó sí gan rẹpẹtẹ, kán tún pín mọ́ra wọn lọ́wọ́, because owó tí wọ́n yá kò sí effect ẹ̀ rárá lórílẹ̀‐èdè Nàìjíríà. And gẹ́gẹ́ bí mo ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, àwọn tó wà ńbẹ̀, ká má sàsọ pé àárín nǹkan kan ṣe ni wọ́n ṣe ń pass irú òfin bẹ́ẹ̀ yẹn, rushing to pass the old national anthem. Àwa náà láti pàtì pé kò dáa, pé òyìnbó ló kọ́ wa, pé we should do ourselves, táwọn àwọn ará wa dẹ̀ ṣe Arise O Compatriot. So èmi ò dẹ̀ mọ̀ tí yẹn ò dẹ̀ wá dáa mọ́, tó jẹ́ pé the old one la tún padà sí, tá a dẹ̀ ṣe sáré rush ẹ̀, tá a dẹ̀ pass ẹ̀. Àìríṣẹ́ ṣe ni kán lè count ẹ̀ mọ́ ohun tí wọ́n pass nígbà tí wọ́n wà ní ibẹ̀, pé àgbà tá a lọ bẹ̀ o, we passed so many, so many laws tí ò wà viable, àmì tó useless fún àwọn ọmọ aráàlú. So I don't think they are being there will bring any Nigerian any good at all, because wọn ò pass bí iná máa ṣe wà, bí industry tó lọ máa ṣe padà, bọ́n máa ṣe fight owó wa tá a ní, tá a máa ṣe ní good reserve tó wá máa fi appreciate, tó jẹ́ pé gbogbo ẹ̀ kàn bàjẹ́ sí. Very soon owó wa di 2,000, which is very bad, very bad to the people here. Nàìjíríà ni mo wà, àti ra plantain is so expensive than London. Àti ra iṣu is so so so, gàrí gan ti di 4,000 per tin. It's terrible ní Nàìjíríà, it's very terrible. So èmi ò rí pé àwọn tó wà níbí lè ṣe nǹkan o. They only doing their own self, they only doing their good tí wọ́n lè ṣe fúnra wọn lọ́n ṣe fúnra wọn personally. Gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, kán pín gbogbo ara, kán pín orílẹ̀-èdè gan sápò ara wọn, ó better fún wọn. Yẹn ló ń wá. Àwọn aráàlú ni ò ní gbà. Ó kàn jẹ́ pé ìyà ti mọ́ wa lára, we can endure many things. Àtàǹsì mẹ́rin mẹ́rin péré ni, àbí mẹ́ta péré ní ₦200 mẹ́ta. Kí ni ẹ máa tó sè? So I don't know, I don't know, it's terrible. They are all there wasting time, wasting Nigerian time. Gbogbo wọn ló rí ìgara wọn wọbẹ̀ yẹn, so kò sí nǹkan tán lè benefit wa. That's all. Ẹ ṣé.
Thank you very much, sir. Sister Yemisi, ṣé ẹ rò wípé tá a bá ń wo nǹkan tí àwọn olóṣèlú tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìn, ṣé a máa rò wípé ọ̀rọ̀ wa ti di ara òrokùn, ara òro adìyẹ?
100%. Ara ò lè rọ̀ wọ́n torí àti ìbàlẹ̀ okùn wọn bẹ̀tẹ̀. Bá ṣe ń wò wọ́n yẹn, bẹ́ẹ̀ náà ni a máa wò wọ́n títí tá a fi máa wò wọ́n pa, because àwọn bàbá wa ní ẹ tọ́lọ́run bá ń ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè dojú ìjà kọ. We don't have any power to do. A níbọn, a ní nǹkan tá a fẹ́ lọ fi bá wọn jà, but mo máa ń sọ, people might not believe it, we have God. Ọlọ́run tó ti jà fún àwọn tó ṣíwájú náà máa jà fún wa. Àwọn mo máa ń sọ all the time, because àwọn mo bá àwọn Fúlàní ní ẹjọ́, mo dẹ̀ bá àwọn politicians wa, àwọn the so-called àgbàyàs olórí wa, mo bá wọn ní ọ̀rọ̀ sọ, because àwọn àgbà wa, àwọn náà fìyà jẹ wá. Tí nǹkan tí daddy wa ṣẹ̀ṣẹ̀ sọ ń sìn, ọ̀rọ̀ wọn dàbí ẹni tọ́lọ́run fẹ́ kọ́ mansion fún, ó wá kọ́ one room fún pé kó lọ máa manage. Inú ẹ̀ wá ń dùn, ó ń dùn bíi agbájábọrí. Ó ti gbàgbé pé mansion lọ́lọ́run fún òun. Àwọn àgbà wa tó wà ní politics tó ń kó gbogbo ẹ̀mí, owó tí wọn ò lè ná, tó ń tọ́jú ẹ̀, owó tó ọmọ ọmọ wọn ò lè ná, because by the time Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún àwọn mẹ̀kúnnù tí à ń jẹ wọ́n, tẹ́bi ń pa wọ́n, tó lè avoid láti fún ọmọ wọn lóúnjẹ, tọ́mọ wọn ò lè lọ sí school. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wọn, àwọn owó tẹ wá ń kó jọ, ẹ wá rò pé àwọn ọmọ ọmọ yín máa ná. That's for báwo náà ṣe ń sọ ń sìn, you play, àbí báwo náà ṣe ń sọ Nàìjíríà sí, wọ́n ń ṣe yẹ̀yẹ́ ara wọn. Most of them, àìsàn náà máa fi half of the money wò, because èèyàn ò lè gbé àlùbọ́sà kó ká ẹ̀fọ́ lórí ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tá àjọjọ ní tọ́jọjọ ní epo tó yẹ kán máa jẹ ìgbádùn epo bí àwọn ọmọ tí yín náà ṣe ń jẹ, ẹ wá ẹ bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ẹ wo díẹ̀. Anyway, wọ́n sọ pé ẹni tó bá ti tó shameless kò tún lè wà shamed anymore. Ẹ wo ìgbà coronavirus tí ẹ wo iye oúnjẹ common noodles orí burúkú tí wọ́n fún yín kẹ́ ẹ lọ fáwọn ọmọ kéékèèké, ẹ tún ọ̀dẹ̀. Are you not ashamed of yourself? Are you so satanic that you cannot even see beyond your nose? Ẹ wo ìgbà tó ń change owó, ẹ wo iye owó tó ń inú tírélà. Tó bá jẹ́ pé wọ́n sọ fún yàn ni, èèyàn máa sọ pé àìrọ́ náà ń pa, íńtánẹ́ẹ̀tì ń parọ́. I will saw the trailers. Owó yẹn tó bá tọwọ́ bọ̀ bá àwọn tó fẹ́ lọ dànù, tó bá tọwọ́ owó yẹn ajá bútẹ́ money in the full trailer. Kí lẹ ti ń ṣe? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá jẹun yóò ṣe fẹ́ jẹ, ẹ fẹ́ yójú yójú yóò lọ ni. Dangote bó ṣe wà ń bẹ̀ yẹn, tó bá wọ agbádá méjì, tó gbé fìlà méjì sí, àwọn family ẹ̀ máa wọ́n tètè rush ẹ̀ sí Yaba apá òsì toró ti ń gó kùkù nìyẹn. Ẹ lè jẹ́ ju tinú yín lọ. Ẹ dẹ̀ save owó, save owó, ẹ keep owó, keep owó. Kí ló dé? A tún ní pẹ́pẹ́sẹ́, ìyà ń jẹ àwọn ọmọ ìmíì, ó máa sick tó fi máa kú, kò sóògùn, kò sówó, kò sóúnjẹ. Ẹ tún wá ronú ronú pé ẹ fẹ́ rán àwọn èèyàn kan lọ sí Mecca for 90, nearly ₦90 billion. Ẹ fẹ́ rán àwọn kan lọ sí Jerusalem. I do you have you lost it completely? Because ó yẹ kẹ́ kọ́kọ́ sort nǹkan tó wà ńlẹ̀. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá ní good adviser, mo ń advice yín lẹ́nu. Ẹ kọ́kọ́ sort àwọn ọmọ tẹ́bi ń pa kẹ́ tó máa rán wọn lọ Mẹ́kà, kí Sàtánì tó fẹ́ lọ sọ̀kò sí yẹn kó tó pa gbogbo wọn dànù. Kí ló ṣẹlẹ̀? Ẹlẹ́fẹ́ lọ sọ̀kò sá Sàtánì, ẹ̀yìn gọ́gọ́gọ́gọ́ fúnra ara yín lá Sàtánì. You are thorns in our blood, in our flesh. Ẹ̀yin ni àṣetánì wa. Ẹ wá tún fẹ́ lọ sọ̀kò kan fún àṣetánì ní Mẹ́kà. Mẹ́kà, Ọlọ́run á wá jẹ́ kí òkò tẹ́ fẹ́ sọ yẹn bá ti ń sọ báyìí, iwájú orí yín ló ti máa máa dáhùn. Kí ló ṣẹlẹ̀? Ẹ fún wọn lóúnjẹ, jẹ́ kí oúnjẹ, jẹ́ kí epo lọ́lẹ̀, kí everybody wà okay. Stop, stop doing nonsense. Ẹ fẹ́ lọ Mẹ́kà. Mẹ́kà orí burúkú wo ló bá yín tẹ́ fẹ́ máa lọ kiri? Àbí Jerusalem òfòwò lẹ fẹ́ lọ? If you have your money, your own money, you want to go to Jerusalem, you want to go to Mecca, you are welcome there. Ọlọ́run á sìn ẹ lọ, á sìn ẹ bọ̀. Tí wọ́n ẹ bá dẹ̀ wù pé kò kú dànù kó tó débẹ̀, fear not, it's not my business. But for now, kí gọ́ọ̀mẹ̀ntì máa sponsor àwọn èèyàn lọ sí Mecca, lọ sí Jerusalem is too stupid when the àwa ilé wa ò tó yìí, ebi ń pa wá. Àwọn tẹ́ fẹ́ lọ sanwó fún ní Mecca, ní Jerusalem, wọ́n ń jẹ àjẹyó àti àjẹṣẹ́jù àṣejẹṣẹ́kù. Ọmọ wọn ò jìyà, àwọn ọmọ wọn ò jìyà, wọn ò tọrọ jẹ, wọn ò ṣe àlùmájìrì bíi titi yín. Ẹ tún fẹ́ lọ máa waste owó tí ò tẹ́ ní kò sí. Ẹ ti fáwọn kan ní owó pé bullet proof, pẹ̀lú bullet proof, ẹ mọ iye yín tó ti kú. Bullet proof, ẹ nídìí láti lo mọ́tò tọ́lọ̀ bá fẹ́ pa yín dànù. Please, ẹ lọ, ẹ jẹ́ ká lo common sense. Tẹ́ ẹ bá dẹ̀ ní common sense, ọmọ tó bá bí tó ti pé 5 years, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ọmọ, kí ni ká ti ṣe Nàìjíríà?" Ó máa sọ fún yín pé, "Daddy, we are hungry, give us food first." Ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn brother, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa yìí, mo sorry o, wọ́n kọ́ mi dáadáa, mo dẹ̀ mọ àgbà respect, but àwọn ilé ò ní ká respect wọn mọ́, wọ́n ti lose dignity wọn.
Ẹ ṣé gan.
Mo mọ̀ pé bàbá Tinubu, he knows what is right. Mo mọ̀ pé àwọn àgbàyà kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó ń sọ fún wọn, ṣe báyìí, ṣe báyìí. Ẹ̀yin fúnra ara yín sà, ẹ lo common sense yín. You are very clever. Ọlọ́run fún yín ní wisdom Solomon, use it. Don't listen to àwọn ajẹgúdújẹrá tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kán máa ràn yín lọ síbi tẹ́ ẹ fẹ́ lọ.
Òun fúnra ẹ̀ ńkọ́?
Nigeria, look after them. You are in Nigeria at moment. I'm not Nigeria, but you are at moment. Do the good thing. Ẹ jẹ́ kí oúnjẹ kó pọ̀ káwọn ọmọ ọlọ́mọ róúnjẹ jẹ. Ẹ ṣe epo káwọn tó ń ṣọ̀kadà, tó ń ṣe, tó ń lo epo fún iṣẹ́ wọn, kán rí iṣẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ fún wọn níná. Àwa midget of Africa tá à ń pera wa ní giant, we are midget. Ẹ má jà parọ́ fúnra ara wa. Ẹ wo Burkina Faso, ọmọ kékeré tó jẹ president bẹ́ẹ̀ láì tí ì pẹ́ yìí. Ẹ wo tractor tó ṣe fún wọn, electric tractor tó ṣe fáwọn farmers tiwa tiwọn. Wọn àwa ń sìn níbi tá a wà ń sìn, ìjà màálù jẹ oko là ń jà. Are we so stupid? Tí àwọn Fúlàní bá yọ lórí burúkú, ṣá gbọ́dọ̀ yọ lórí burúkú pẹ̀lú wọn ni? Ẹ lo wisdom tọ́lọ̀ fún yín, sir. I know you have wisdom. Please, you are Yorùbá. Tí àwọn àlìmájìrì ò bá fẹ́ ṣe nǹkan tó dáa, tó jẹ́ pé orí burúkú tó wá ṣe lílé ayé náà fẹ́ ṣe, ẹ jẹ́ kó máa ṣe. Ẹ kó wa kúrò lóko ẹrú. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ kó wa kúrò lóko ẹrú.
Thank you. Ẹ ṣé gan, sister. God bless you. Thank you. Ẹ ṣé gan. Akin. Yeah.
Ah, bó ṣe ká sister lára náà ṣe sọ̀rọ̀ yẹn, because at times tí wọ́n bá wo gbogbo bó ṣe ń lọ ní ìlú yẹn, ó máa ń bomi tútù síyàn lọ́kàn, because for instance, I don't know if you come across it recently, because when we talk about government and about what is going on in Nigeria, kì í ṣe area nìkan nìkan ni wọ́n ti ń fa nǹkan sẹ́yìn nílùú yẹn. If we go into the banking industry, mo rí kinní kan tó lọ kiri láìpẹ́ yìí nípa àwọn messages bí bank ṣe ń já owó, já owó àwọn tí ò ní enough lọ́wọ́ tó tún tiraka. Kinní yẹn, message yẹn lọ all over. I mean, bóyá if you come across it, sọ pé the rate tó fi tí bank, is there nobody controlling? Is there no department àbí organization tó ń wo ohun tí bank ń ṣe in that country, Nigeria, tó yẹ pé wọ́n ṣe ń já owó àwọn èèyàn, just like àwọn tó ń tiraka láti jẹ oúnjẹ kan lójúmọ́, tó ń bá tún rí ẹni send owó sí wọn, ẹ máa yọ owó lọ́wọ́ wọn, ẹ yọ owó lọ́wọ́ ẹni tó send owó sí wọn? Kí ni gbogbo ìwọ̀nyẹn pẹ̀lú gbogbo tó ti wà tí báǹkì ti ní, pẹ̀lú gbogbo profit tó ń ní everyday, tó dẹ̀ tún jẹ́ pé àwọn tó tún send owó, tó bá send kọ́bọ̀ sẹ́nìkan, ẹ̀yọ́ ń bẹ̀, ẹni tó send owó, ẹ̀yọ owó lọ́wọ́ ẹ̀? Kí ló dé? Ẹ fẹ́ pa àwọn èèyàn wọn, ẹ fẹ́ pa wọ́n ni. It's too much, and kò dẹ̀ sẹ́nì kankan tó rí ẹ̀ pé tó láti look into what this banking industry tó ń ṣe pẹ̀lú àwọn èèyàn ní Nàìjíríà nílùú yẹn. Ó lè, they are robbers. The banking industry in Nigeria, they are thieves, they are rogues. Is there nobody tó máa look into what these people are doing to the masses, to the citizens of that country? Wọ́n send owó sí wọn, ẹ yọ gbá, ẹ yàwó, ẹ ti yọ, ẹ yọ owó wọn tán. Kí ló dé? Ẹ dẹ̀ make and build the profit lé profit upon profit, and the people are poor, they are getting poorer and poorer and poorer. Ó difficult fún wọn láti jẹun. Still no, kò sẹ́ni tó look into that banking industry in Nigeria. Kí ló dé? Àwọn èèyàn wọn ò súnmọ́ Tinubu ni, kò sáwọn èèyàn bẹ́ẹ̀ ni, kò sẹ́ gbogbo wọn, they are so greedy. Kò sí tó kàn wọ́n because millions upon millions náà làwọn kó sí báǹkì. Àwọn ẹlẹ́ni tó ń rí 1,000, 2,000 tó 50,000, ẹ̀yà tún máa bẹ̀rẹ̀ sí yọ, ẹ̀ tún máa jí owó wọn ní báǹkì, ẹ̀ tún máa jí owó wọn tó máa tún fi come to nothing. Aṣáwọn èèyàn ní àti nìkan nílùú yẹn ni. Kí ló dé? It's too much, it's too much. Ara ní àwọn èèyàn síbẹ̀síbẹ̀, báǹkì náà tún jí, ó tún lọ́ wọn lọ́wọ́ sẹ́yìn, ó tún kánkọ̀pù sáwọn èèyàn lọ́wọ́. Banking industry, is there nobody monitoring what these people are doing? Kí ni wọ́n charge lórí owó gbèjì eléyìí cut tọ̀hún, cut eléyìí cut? Kí ló dé? Báǹkì kan ó tún jà àwọn èèyàn lólè nílùú yẹn. Bank, they are robbing people. Ah, ìlú yẹn, no, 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 it's something else. Kọ́lọ̀ ń jọ, kọ́lọ̀ ràn wọ́n, kó ràn wá lọ́wọ́ nílùú yẹn. Ó ti pọ̀ jù. It's just too much. Kí ni ẹ jáde recently tí bọ̀bọ̀ yẹn ó sọ̀rọ̀ pé ah, kí báǹkì Nàìjíríà ṣe wá ó tún wá ṣe le tó báyìí, táwọn náà tún di arm robber, because they are robbing people of what little they've got. Báǹkì tún rob wọn. Ah, Let some organization come look into that aspect in Nigeria. It needs to be looked into, please. Other.
Thank you very much. Ẹ ṣé gan. Barrister Talabi. And ẹ lè add parting shot yín pẹ̀lú ẹ̀.
Ẹ jẹ́ kí n gbọ́ question yẹn dáadáa tó mi fẹ́ bùtì.
Mo wí pé a ní nǹkan tí ó ṣẹlẹ̀ nísìnyí pẹ̀lú wọ́n ṣe sáré gbé old national anthem wọlé, pé kò máa indicate pé adìyẹ bà lókun, ara ọ̀rọ̀ akùn ro okùn, ara ọ̀rọ̀ adìyẹ ni.
Tá a bá fojú inú wò ó, lè jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́mi lè fi wò ó ni wípé àìrí àìmọ̀ tá a máa ṣe. We don't know what to do because that's not it's so important to rush that bill like that. To me, it's not that important. Ara lè má rọkùn kóra díẹ̀ nítòótọ́, ṣùgbọ́n gbẹ̀mí ṣe rí sí, because èmi rí benefit tí Nàìjíríà máa gain or tó máa benefit wa about the old national anthem. Ṣé wọ́n sọ pé kí òyìnbó wá colonize wa ni pé ìtàn ṣe fún wa ló dáa ni? We don't want to go backward, but àwọn èèyàn wa, ó kàn ó dùn mí pé àwọn tó wà ńbẹ̀ ń sìn aláwọn èèyàn dáadáa tó lè ṣe é, ṣùgbọ́n àwọn tó ń rí gara wọn wọlé yìí, àwọn náà ni mo rí pé aláti túnra mú bá máa ṣe máa ṣe lọ́dún 4 rèé. Ọlọ́run á sì gbàdúrà wa. Ọlọ́run mọ ohun tó ń lè ṣe láti gbà wá. Tèmi lè sọ sí nìyẹn, má bínú.
Ẹ ṣé gan. Ṣé parting shot yín nìyẹn, sir?
Hello?
Mo ní, is that your parting shot, sir?
Yeah, that is my short to it about the old national anthem, which is not good enough.
Ẹ ṣé. Sister Yemisi, anything else? Sister Yemisi.
Yeah, my parting shot ni pé kí àwọn Nigerians, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ á sùn, because tá a bá lọ sùn lásìkò yìí, ó léwu o, because Tinubu tún pé one year, kàkà kí ewé àgbọn wa dẹ̀, ó tún lé sí ni o. Ẹ yẹ kí gbogbo wa jí. We need security to start with. Kí oníkálukú kó mind igbó ẹ̀. Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó jẹ́ pé ọmọ igbó nínú igbó ló ń gbé, nǹkan tá a bá ṣe fún kó lọ sílùú ẹ̀, kó lọ gbé ní Sambisa, kó fi wá sílẹ̀, káwọn àgbẹ̀ wa kán dá oko ká tiẹ̀ lè róúnjẹ jẹ, because wọ́n ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́kù fẹ́rẹ́fẹ́. Tí àwọn ọmọ bá róúnjẹ jẹ, àwọn Yorùbá máa ń pòwe, mi ò ní pa kí n má wà rude ní orí kìíní, wọ́n ní ìwúrí ní ìwú kìíní, tínú bá dùn ní kìíní ń le. So ẹni tí ò bá róúnjẹ jẹ, rational ó máa the way tó ṣe máa reason, ó máa kò ní wà òkè. Tọkọtìyàwó tó wà nílé, tọkọ ò lè provide oúnjẹ fọ́mọ, ó máa bínú ni. Ìyàwó ò tí ì ní sọ nǹkan kan, bó tẹ̀gẹ́ tí ò kí ná ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, á gbégbájú fún un. Bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀, ó ti ní depression, ó dẹ̀ lè nídìí sí nǹkan míì. Gbogbo àwọn ọmọ wa náà, half of àwọn ọmọ tó wà títì sí náà mu igbó, náà mu oríṣiríṣi kiri. Ẹ ti sọ gbogbo àwọn ọmọ di ọmọ hookups. Àwọn kan wọ́n ní boyfriend sí London, wọ́n ní sí America, wọ́n ní sí gbogbo bẹ̀tìtì náà, owó ò tó wọn, á tún lọ máa bá ọkùnrin oríṣiríṣi sùn. They don't care. Ẹni tó mọ̀ rí tó pè ẹ́, wàá lọ bá lóòtẹ́ẹ̀lì, wàá ẹ máa ṣe oríṣiríṣi because of you, the politician. Ẹ rántí wípé karma ó real, nemesis dẹ̀ máa call on you, á dẹ̀ call on you for your fourth generation if you don't come now. Tẹ́ ẹ bá sì tètè ṣe tán sí, tẹ́ ẹ sì ronúpìwàdà, Ọlọ́run sì lè dáríjì yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀ pé káwọn ọmọ wa máa jìyà yìí ló wù yín, káwọn ọmọ tí yín máa lọ sí abroad, ọ̀dọ̀ wọn ò ṣe rere náà. The rich also cry. Gbogbo ẹ lọ, ẹyẹ lọ wo, ẹ lọ lé yín, kẹ́ lọ wo àwọn ọmọ yín, ẹ mọ̀ pé àwọn ọmọ yín náà ò ṣe rere because wọ́n ń fowó ẹkún rajà ẹ̀rín. Ẹ̀yin politicians wa, ẹ ṣe normal, ẹ ṣe dáadáa, so èpè ò ní jà yín, kó dẹ̀ jà àwọn ọmọ yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe dáadáa nílé ayé ilẹ̀ tí máa bẹ̀rẹ̀ ìyá yín lọ o.
Lágbára ẹ̀jẹ̀ Jésù. Tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, tẹ́ ẹ bá sì continue káwọn ọmọ wa máa kú, kọ́ máa pa àwọn àgbẹ̀ wa sínú oko, kọ́ máa bá àwọn ọmọ ọlọ́mọ kéékèèké sùn, àwọn arúgbó sùn nílé ayé, ìyà yín ti máa bẹ̀rẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé.
Thank you very much. Ẹ ṣé gan, sister. Ó dàbí pé a ti mú abala yìí wá sópin nísìnyí. Bá a ṣe máa ń sọ pé a kì í ṣe rédíò àsọ̀rọ̀ má gbèsè. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè lásìkò yìí, ẹ lè nawọ́ sókè. Ẹ lè nawọ́ sókè tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n. And ìbéèrè kan fẹ́nìkan ni, just one minute. Tí a bá dẹ̀ rí i pé ó pé méjì, a lè pa méjèèjì pọ̀ ká béèrè lọ́wọ́ wọn. Tí ẹnikẹ́ni bá ní ìbéèrè lásìkò yìí, ẹ jọ̀ọ́, ẹ béèrè. Tí ò bá dẹ̀ sẹ́ni tó béèrè, a jẹ́ wípé a ti fẹ́ fi àdàgbà ètò rọ̀ ní a tún di ọjọ́ mi, ọjọ́ rí. Should anybody have any question, please raise up your hand. Thank you. Anybody with a question? Ṣẹ́nikẹ́ni ní ìbéèrè? Ó dàbí pé kò sí ẹnikẹ́ni tó ní ìbéèrè. Ó dàbí pé gbogbo wa wà ní ojú abala kan náà ni gbogbo wa wà nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n pe Mr. Kọ́ládé Thomas kí wọ́n bá wa ṣe vote of thanks ká tó máa lọ.
Okay. Ẹ kú iṣẹ́ o, ẹ kú. On behalf of the directorate, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wa, Barrister Lawrence Talabi, Sister Yemisi, and the other person.
Dr. Talabi, Barrister Talabi.
Yeah, Talabi, yes, that's right. Wọ́n ṣe gan ni o. Ẹ ṣe fún gbogbo ìmọ̀ràn tẹ́ gbà wá o, àti gbogbo òye àti gbogbo advice ẹ fún wa àti gbogbo ìmọ̀ràn tẹ́ gbà wá. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ká tún rí wa o. Ẹ ṣé gan ni. Thank you on behalf of the directorate and our directorate's director, Princess Olamijulo. Ẹ ṣé gan ni and thank you for your time. A máa rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká pọ̀ jù báyìí lọ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o. Nǹkan tá a need lọ́wọ́ yín, ẹ̀yin members wa, ẹ̀yin lẹ́ ń gbé wa o. Kẹjọ kẹ́ ràn wá lọ́wọ́ o pẹ̀lú owó dídá àti nǹkan kan. Ẹ ṣé gan ni. Ọlọ́run á wà pẹ̀lú ìpàdé wa bí oyin lọ́sẹ̀ tó ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tè aago 3 là ń bẹ̀rẹ̀ ìpàdé o. Ẹ má gbàgbé o. Ẹ ṣé gan ni. Thank you very much and all the other people tó wá. Thank you.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.